Gbogbo àwọn àlù wa tẹ̀lé wa. Ẹnìkan wà ń bọ̀ láti ìlú ibi tí wọn ò mọ̀, wọ́n kó mọ̀lúù sínú ọkọ̀, ó dẹ́yìn òdì, ọwọ́ já mọ̀lúù yẹn lẹ̀, ó sáré ṣe nǹkan pápápá ọlọ. Yóò wá wọ́n fi gbowó lọ́wọ́ àwọn tó ju wọn yóò wọ́n fi gbowó lọ́wọ́ àwọn.
Ẹ máa ṣe àpúrógàmù ẹjọ́ kó rìn kó rìn.
Ẹ jẹ́ kí n sọ kankan fún yín, orílẹ̀-èdè ò ní bàjẹ́ o. Ẹ wọ́ọ̀nù kún mi o, kọ́ mọ́ padà wá bímọ o. Ìgbòho ẹ ṣe bí téèyàn wà téèyàn máa sọ pé òun kógun bọ̀ wá pé bá ẹ̀dá bí o. Alálẹ̀ ilẹ̀ yóò ní gbà fún o. Wọ́n ẹ dá nǹkan tí ọ̀dà sí ìlú Ìgbòho. Sunday Ìgbòho ọmọ dáadáa ni, kìí sọlẹ̀, kìí ṣe 419. Níbi tó sì lọ yẹn lágbára ìlú Ìgbòho, Ọlọ́run ojú kò mi láyọ̀, yóò kó mi láyọ̀. Ọmọ akílàwá o nílùú Ìgbòho. Àwọn màlúù tí Gúnmi ń sọ, àwọn ọmọ ibi tó ti ríra àwọn màlúù yẹn o. Nítorí pé ẹ sọ fún nínú àwọn nǹkan tó sọ yẹn, ẹ wo ọmọ ìlú kan wo ló wà ńbẹ̀, ọmọ ọkọ wo ló wà ńbẹ̀. Tí ẹ bá ṣe àwọn ara wọn, ọgbà nìkan ní pòfẹ́sọ̀, ọgbà nìkan ní kiri níbo ní tí ń ṣe pòfẹ́sọ̀ tiẹ̀. Nígbà tó bá yẹ pé èèyàn gidi ní Gúnmi, sígbà tó wọlé, ṣe pé mùsùlùmí ló pé ẹ pé bọ́ ni ò ṣe lọ kírun ní mọ́sálásí kan, kọ́wọ́ dákọ̀ pé tó ẹ̀yin mọ́sálásí yóò ẹgbẹ́ wọn bí sẹ̀bílì láyò wípé nítorí òun ni Gúnmi o. Ẹ wá wo tó tún wá lọ, ibi tó tún lọ níbi mùsùlùmí ló tún lọ. Ṣẹ́tìrì pé Ọlọ́run ò bínú sí i. Ẹnìkan bá rò pé òun ó fi Sunday Igboho wọn gba lọ́dọ̀ àwọn tó jù wọn kì í ṣe fún àwọn Gúnmi. Ọlọ́run mú ọ gbogbo agbára tó bá ní, àfi tí kè bá sobi ló kú. Àwọn ọ̀nà bẹ̀rù àwọn tó ń kó káàkiri, gbogbo àwọn tó kó sẹ́ni ìjọba wa kápọ̀ wọn mọ́lé. Ọwọ́ ọlá Ọlọ́run ni pẹ̀lú ọlá ohun tí àwọn bàbá wa máa ń sọ fún nípò. Wọ́n pààyàn o, wọ́n jẹ́ kẹ́kẹ́ èèyàn tọwọ́ èèyàn bọ́ o. Ohun tó wò nìyẹn tó fi sá jáde nílé. Kì í ṣe kọ́kẹ́ fi rẹ̀ kalẹ̀ ní, kì í ṣe pé bóyá ìjọba kan ló mú. Ṣé tó bá fẹ́ bá yín gbà ṣe tó bẹ́ẹ̀ ẹ tó bẹ́ẹ̀ náà. Àmọ́ gbogbo nǹkan tọlọ́run ni, tọlọ́run ni. A kí àwọn àfa wa tó wá, gbogbo àti wọn bá wọn lọ ní sí ìlágbára Ọlọ́run, ní sí ìlágbára Ọlọ́run. Ẹ tí.